Káàbọ̀ sí orí ìkànnì wa lẹ́ẹ̀kan sí o. Ẹ̀yin tèmi, tuntun míì máa tún ti dé o. Ìjẹ́ yín tí ẹ ti wo fíìmù Owú Ọmọ tí àgbà òṣèré Lọlá Ìdíjẹ tí wọ́n ṣe? Ara àwọn ìràwọ̀ òṣèré tí aré tó wà níbẹ̀ ni Mide Martins, Lánrè Adédiwúrà, Táyọ̀ Ṣọ́bọ́lá àti Victoria Adébóyè. Tí èèyàn bá ń gbàdúrà pé èèyàn ń lọ ilé ọkọ, ṣe rí àwọn àdúrà kan wà tó yẹ kí èèyàn máa fi sínú prayer point èèyàn. Àwọn àdúrà bíi kí Ọlọ́run bá yàn kó sí ìyá ọkọ èèyàn nínú, kí ìyá ọkọ yẹn má burú sí ìyàwó. Àbí kí ni ká ti pé ọ̀rọ̀ ìyá ọkọ ilé báyìí tó dúró wọn kankan mọ́ ìyàwó ọmọ lọ́rùn pé òun gbúdọ̀ bá wọn gbé, nígbà tí ọkọ ti sọ pé "Me and my wife only", tí ìyá wa ń dọ́gbọ́n àrékérekè kí ó lè máa bá ọmọ rẹ̀ gbé inú ilé papọ̀? Àbẹ́ẹ̀rí pé ilé ìsún ní agbára báyìí. Ká tiẹ̀ wá sọ pé ìyá ti dọ́gbọ́n, ó ti wọlé, ó ti parọ́ pé òun ṣubú, ó rẹ òun ni. Èwo tún wá làbùrọ̀ máa tún fi ara ní ìyàwó lára débi pé ó ń dá ìjà sílẹ̀ láàrin ìyàwó àti ọkọ? Whereas ìyá ọkọ yìí náà ní ọmọbìnrin tiẹ̀ wò tó náà bí nínú ara rẹ̀. Ìyá ọkọ báyìí kò lè gba nǹkan tí ó ń ṣe yìí, kò lè gbà kí wọ́n ṣerú ẹ̀ fún ọmọ rẹ̀ obìnrin ní ilé ọkọ. Kí ló dé tí wàá máa fi ara ní ìyàwó ọmọ rẹ̀? Ẹ máa wá gbọ́ o, torí pé ọmọ rẹ̀ ọkùnrin ò jẹ oúnjẹ tí ìyá ń sè mọ́, ṣé ìyẹn tó torí ni? Ọmọkùnrin lọmọ rẹ̀, ọmọkùnrin rẹ̀ ó marry, yóò níyàwó tiẹ̀. Ìyàwó, ojúṣe ìyàwó ni sínsìn ìyá ti tọ́ débi tó lápẹẹrẹ. Ojúṣe ìyàwó ni báyìí láti máa dáná, tọ́jú ọkọ tí ó bá fẹ́. Kò ń ṣe ẹ̀tọ́ ìyá mọ́. Ìyá ṣáà ń bá ìyàwó ọmọ rẹ̀ jowú o. Ìyá ló sì fẹ́ máa dáná, máa kẹ́ ọmọ rẹ̀ lójú, máa kẹ́ nímú bí ìgbà tí kò tíì ṣèyàwó. Nígbà tí ọmọkùnrin sì ti ṣèyàwó tó ní pé "Me and my wife" ni, ọgbọ́n àrékérekè tí ìyá mú wá ni pé òun ti yọ̀ ṣubú kó ba lè máa gbé pẹ̀lú wọn nínú ilé. Abẹ́rẹ́ pé eléyìí tún ní agbára. Ẹ̀yin tèmi, tẹ́ bá sì wo fíìmù Owú Ọmọ, ẹ tètè lọ wo, ó wà lórí Lọlá Ìdíjẹ TV ní orí YouTube. Tí ò bá kí n ṣe pé Mide Martins gba ẹ̀kọ́ lé lọ́tẹ̀ nínú eré àgbéléwò yìí, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé Mide Martins ó gbọ́ pàà, ó tiẹ̀ wá ṣe dáadáa fún ìyá yìí, kò jẹ́ kí ìyá yìí mọ̀ nǹkan nínú fíìmù eléyìí. Ẹ̀yin tẹ́ bá sì wò ó, ẹ tètè lọ wò ó. Ẹ̀yin tí ó bá sì jẹ́ pé ẹ ti wo Owú Ọmọ, ẹ jẹ́ kí n mọ èròǹgbà yín nípa ìhà tí ìyá ọkọ tí ó kọ sí ìyàwó ọmọ rẹ̀ kí ó bá lè máa gbé bá àwọn méjèèjì gbé inú ilé wọn. Ṣé ọ̀nà tó tọ́ ni ìyá ọkọ yìí tọ̀? Torí tí àwọn ìyàwó míì bá dìídì yí padà sí èèyàn burúkú, tó bá jẹ́ pé ìyàwó dáadáa lẹni náà, àwọn yóò máa wò pé kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ni nǹkan tí ó lè fà á tí ìyàwó fi yí padà. Wọn ò ní mọ̀ pé ìyá ọkọ ló fà á o. Tí ìyá ọkọ fi ń parọ́ mọ́ ìyàwó ọmọ pé kò tọ́jú òun, kò fún òun lóúnjẹ. Àbá eléyìí ò mú rárá àti rárá. Ẹ jẹ́ kí n mọ èròǹgbà tí náà nínú comment section wa o. Ẹ jẹ́ kí n mọ, tó bá jẹ́ pé ẹ̀yin ni ìyàwó, kí ni nǹkan tí ẹ máa ṣe fún irú ìyá ọkọ báyìí?